Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ń ṣiṣẹ́ agbára tí kì í balẹ̀ kó má nípa, a ní ìgbàgbọ́ pé ọ̀rọ̀ yìí yóò ṣiṣẹ́ ìyanu. Ògo ni forúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Hallelujah. Ọgbọ́n Ọlọ́run ó ju gbèdéke lọ, ó ju ìdádúró lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀rí arábìnrin yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa, tí ìpèníjà kékeré bá ti wáyé, á ti àgbà. Irúgbà kan ti pé ẹrù yẹn ò lè ṣe é gbé, kò ṣe é gbé náà nù. Ọ̀rọ̀ ẹnu rẹ ó lè fi yí ìgbà padà sí rere fúnra rẹ. Ní tí ò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nìyẹn tí wọ́n máa ń rò pé èṣù tàbí ọ̀tá ìdílé kan ló ń da àwọn láàmú, dípò kan fi ọ̀rọ̀ yí ìgbà padà sí rere fúnra wọn. Ọgbọ́n ènìyàn sọ wípé kò sí ìrètí, torí pé ọgbọ́n ènìyàn dúró lórí tí a fi ojú rí. Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lò tán rò pé àwọn jẹ́ onígbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, orí ọgbọ́n ènìyàn náà ti ń gbé ìgbésí ayé wọn kà. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìránṣẹ́ tí a lè pè ní ti Kìrìsìtẹ́nì, orí ọgbọ́n ènìyàn náà gbélé, wọn ò gbélé ní ọ̀rọ̀ lọ. Gbogbo nǹkan à ń fi ojú ṣe é, à ń wo ìta, àwo ti ẹ̀mí. Téèyàn bá yàn láti máa gbé nípa ọgbọ́n ènìyàn, kì í ṣe pé kò ní rí ẹ̀rí o, ṣùgbọ́n ijọ́ kan bẹ tí ìjákulẹ̀ rẹ̀ máa ní agbára. Téèyàn bá yàn láti máa lo ọgbọ́n ènìyàn, kì í ṣe pé kò ní ní ẹ̀rí, ṣùgbọ́n gbà tó bá máa ní ìjákulẹ̀, gbogbo ẹ̀rí tó ti ní ní ó parẹ́. Ẹni tí ò bá gbàgbọ́ kó lọ ka Bíbélì, kó lọ ka ìtàn Ahítófẹ́lì. Bíbélì jẹ́ ká mọ̀ pé kò sí ìmọ̀ràn tí Ahítófẹ́lì bá fún ọba tàbí ẹnikẹ́ni tí kì í ṣẹ. Ṣùgbọ́n ọjọ́ tí ìmọ̀ Ahítófẹ́lì máa dasán, kí ló ṣẹlẹ̀ sí? Ó parẹ́ ẹ̀ ní. Kò ṣẹlẹ̀ sí rí, first time tó máa ṣẹlẹ̀, ah, òun ti tẹ́. Ọgbọ́n èèyàn ṣe rí nìyẹn. Ọgbọ́n ènìyàn la fi gbé ètò ọrọ̀ ajé kalẹ̀, la fi gbé ilé ìwé wa kalẹ̀. Ọgbọ́n ènìyàn la fi ṣe agbègbè wa. Kì í ṣe pé kì í ṣiṣẹ́, ṣùgbọ́n ó máa nígbà kan, bóyá nǹkan kan ìgbà ló yí padà, yóò sì da gbogbo ẹ̀rú. Nígbà kan, kò sí orílẹ̀-èdè tó lè bá Japan fagagbága. Èèyàn mélòó ló ń kúrò wọ́n sí? Gbogbo èèyàn sì rí nìyẹn. Ọgbọ́n èèyàn máa ń sọ̀yàn dẹni àná ni. Làwọn míì fi máa wà, wọ́n á ní sáà, ẹ̀ mọ̀ wọ́n ní sáà kan, a sì ní sáà mi, wọ́n á sì parẹ́. Ìsọpọ́gbọ́n èèyàn ò ní ṣiṣẹ́ o, ṣùgbọ́n nígbà tí ìpèníjà bá jù lọ, àmọ́ jáde kulẹ̀. Ẹni tó bá di tó ṣẹlẹ̀ nípa coronavirus, ṣé kò ní mọ̀ pé ọgbọ́n èèyàn kò kùnà? Ọgbọ́n èèyàn kùnà. Ó ní a fi ń kọ́ wa nípa ọgbọ́n Ọlọ́run pé ẹ jẹ́ ká dúró ti ọgbọ́n Ọlọ́run gẹ́gẹ́ bí ìwé òwe ṣe sọ, má ṣe ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ̀. Ọgbọ́n èèyàn máa ń dúró lórí pé yes, lánàá mo ṣe work, àwọn gbọ́dọ̀ work rẹ̀. Ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run yìí kùnà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa ń dúró lórí ìrírí wọn, Ilé ayé ẹlòmíì, ìrírí ló gbélé. Ìrírí bẹ́ẹ̀ ṣiṣẹ́ wo yẹn, ó ní ọ̀tún, ó dẹ̀ ní ọwọ́ òsì. Bí ìdá lójú méjì ni ìrírí. Ìrírí tẹlòmíì ní ìrírí tó ṣe pé ó ti já kulẹ̀. Ìrírí yóò tún máa sọ fún ọ wípé yóò tún já ọ kulẹ̀ lọ́la. Fún àpẹẹrẹ, èèyàn lọ ṣe ìdánwò kan, ó wá pé ìrírí kan nìyẹn. Tó bá wá tó ìdánwò yẹn ṣe, Sàtánì ó tún sọ fún ọ pé ó tún ní ìjákulẹ̀. Ìrírí náà sì wà nípa ti ọ̀tún. Ìyẹn ni wípé ìrírí tó jẹ́ nǹkan tí èèyàn ti ṣe tó ṣe àṣeyọrí níbẹ̀. Ó lè ti ń ṣe tipẹ́. Bó o ṣe máa ń ṣe gan, Ọlọ́run máa ń fún ẹ ṣe, wọ́n máa ń pàtẹ́wọ́ fún ẹ. Ìyẹn ò túmọ̀ sí pé ò lè lọ sóde ní ètò gbẹ̀dẹ̀ bọ̀ tí ojú máa ti ìrírí. Ó máa tì pátápátá. Ọgbọ́n Ọlọ́run ló wà títí láé. Ọgbọ́n Ọlọ́run sì dẹrùn, ó ní ọ̀rọ̀ Ọlọ́run ó dẹrùn púpọ̀. Ó ní ìgbà àti àkókò kì í yí padà. Bẹ́ẹ̀ ṣe wo ìgbà àti àkókò yẹn ní ọgbọ́n ènìyàn, ìgbà àti àkókò àmọ́ sọ̀yàn lólówó àti máa sọ̀yàn bí ìlú sí. Tẹ́ ẹ bá rí táwọn kan bá dé, tígbà àkókò bá dé, àwọn sáà kan máa lólówó, àwọn sáà kan lè máa padà sẹ́yìn. Ìgbà àti àkókò tó ń yí ayé padà, tó ń sẹlòmíì lówó, tó ń sẹlòmíì lólò sí ẹ lẹ́lòmíì bá ṣiṣẹ́ dípò kó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ sọ fún yín láti lọ bí 30 ọdún sẹ́yìn, ẹ bá lọ bí èbó lọ́ba o. Kí ni mo sọ yẹn? Ó ní ọba tó bá dé báyìí bí ìgbà kéèyàn bí ìpè kẹ́ gbé síbi kan kẹ́ ẹ máa bọ́ ni. Ìdí ẹ̀sẹ̀ rádaràda ìdá ń ṣe ń gbà yẹn, ìsìnkú à ń fọ òkú sí ìdá ń fọ òkú yìí. Yes, ìsìnkú ń kólẹ̀. Iṣẹ́ ọ́fíìsì tó neat ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe. Nísìnyí kọ́, ọmọ ọ̀dọ̀ lẹ́lòmíì ṣe ń bẹ̀. Ẹlòmíì kan tán promise ọmọ ọ̀dọ̀ kó débi ọmọ ọ̀dọ̀ ẹ̀ tó ní ó tún ní plus tó ń ṣiṣẹ́ aṣẹ́wó mọ́. Ìgbà tí àkókò àwọn sọ ẹlòmíì lólówó lẹ́lòmíì dúró de láti lólówó. Pé ìgbà ọkàn dìde yí àmọ́ òyì bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí ìgbà ṣe yí tó sọ́dọ̀ lówó náà, ìgbà tó lè yí tó sọ́dọ̀ lòsì. Ẹ bá wo àwọn alágbára ayé, àwọn nípa orílẹ̀-èdè, ìgbà ti sọ ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè di olówó, ìgbà náà sì sọ wọ́n dèrò ẹ̀yìn. Látijọ́ wọ́n ní fi ojú kan ilẹ̀ Paris òkú sí Paris and die. Kì í ṣe Paris ní má báyìí. Dubai láyé lọ jù fún ètò àgbàfẹ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò tiẹ̀ gbọ́ tí mo sọ ní pé Paris, ẹlòmíì ò mọ̀ pé Paris wípé ó tiẹ̀ ti lókìkí. Láti bẹ́ẹ̀ tí ò bá sì ti dé London, kò tí ì travel. Kò tí ì ṣe kíni? Kò tí ì travel. Ọlọ́run wá sọ fún wa pé ọgbọ́n tó ń wo ojú títí láì kò ní ìbẹ̀rẹ̀, kò lópin, ọgbọ́n rẹ̀ sì ní ọ̀rọ̀ rẹ̀. Òun nìkan ní ìgbà àti àkókò kì í yẹpẹrẹ. Ọgbọ́n tó wá fún wa nísìnyí, ó ti sọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 24 wípé fún àwa tí a pè sí Júù àti Hélénì, Jésù Kristi ó ní agbára àti ọgbọ́n Ọlọ́run. Bíbélì ti sọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ ọgbọ́n kiri. Ẹnikẹ́ni tó bá tún wá gba Jésù Olúwa àti Olùgbàlà, ọgbọ́n yẹn ti ń bẹ nínú rẹ̀. Ṣùgbọ́n kọ́gbọ́n yẹn tó máa ṣiṣẹ́, ó gbọ́dọ̀ gbé iye rẹ̀ tá à ń pè ní mind, yóò gbé lérí Kristi.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́pọ̀lọpọ̀ yìí máa ń pè lọ́gbọ́n ni pé, "Ah, mo kàwé náà, I'm intelligent." Praise the Lord. Yes. Lọ́pọ̀lọpọ̀ máa ń pè tẹ́lẹ̀ lórí máa ń pè ọgbọ́n nínú church. Lọ́pọ̀lọpọ̀ máa ń pè ọgbọ́n tá ń gbàdúrà fún òní ọgbọ́n èjì méjì ó jẹ́ ẹ̀rin, ọgbọ́n ìwé. Ó lè lo ọgbọ́n ìwé kó mọ́ ní làákàyè. Hallelujah o. Ẹnìkan sọ recently, sọ láìpẹ́ yìí, ó kọ́ sórí pé ní pé tí tòótọ́ téèyàn bá gba first class, kò yẹ kó máa wá iṣẹ́. That is, ó sọ wípé ọgbọ́n tó níyẹn tó fi ní first class, ó yẹ kó fi lè fi ọgbọ́n yẹn mú nǹkan kan jáde. Kò yẹ kéèyàn ní first class kó ẹsẹ̀ máa ráre. Tó bá ṣe pé ọgbọ́n tòótọ́ ló ní tí ìsọgbọ́n ìwé. Nísìnyí báyìí ní Nàìjíríà ní oṣù tó èkó sí ọgbọ́n òwe ò tí wọ́n sọ yàn líle rẹ̀. Ó lè kàwé sí kó tó sàbúrò ẹ̀ ní ọmọ bọ̀. Yẹ sàbúrò ẹ̀ tó lè sàká, tó lè ọ̀zù. Tí bá ti lọ láàárọ̀ gẹ̀ẹ́ ló fọ́ lógún jẹ. Àjọ ìgírádùn sì ni wọ́. Ló ọ̀pọ̀lọpọ̀ yẹ ẹ̀ bá láyé ìgbàdàn lọ pé bàtàrí àrò kòkó ká. Ń rò kọ́ńkọ́ public school láì ẹni pẹ́ kò sí mọ́ àbí. Ẹ̀yin èèyàn wa tó ṣe yí pé ẹ̀ ń ṣiṣẹ́ ara yín, ṣé ìwé ló jẹ́ bàtà yín rò kókó ká? Ẹ́ thank you. Owó ni o, iṣẹ́ yín tí ẹ lu ọgbọ́n àti làákàyè yín láti ṣe. Ṣùgbọ́n bí ìgbà tí wọ́n kó yí sọ́tún sósì tó, ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé orin Dáfídì orí 23 dúró. Kò sí ìgbà tó lè yí padà. Ó mú mo dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ìbáṣẹ̀rùn, ìbáṣogbò, ó mú mi dùbúlẹ̀ nínú kíni. Nígbà tẹ́lẹ̀ omi ọmọ sáká tí ó mọ wáṣẹ́, tí ó mọ wá green pasture kiri, yóò wà lọ́dún èèmọ̀ tó mọ̀ ká tó dípọ̀ tiẹ̀ wálé. Ẹlòmíì bẹ́ẹ̀ ní ògùn tí ọmọ bí ó sì wálé láyé. Ọ̀pọ̀lọpọ̀ wà lẹ́kọ̀ọ́ báyìí tí ó ti mọ̀ bí ó sì wálé. Ó ti pọ́dún 10 tó ti lọ ń wò wá dé ní bóyá kan wá sókú yá àgbà kan lórí pé àbúrò tó ń fi lé, ó ti kọ́lé, inú ilé ẹ̀ ló ń sùn. Ìtìjú wá ń bá láti padà wálé tó ò tí ì ní ilẹ̀ débi pé yóò kọ́lé. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ o. Mi ò fi lọ́wọ́ ṣùgbọ́n mo sọ fún yín wípé ọgbọ́n kan bẹ tí kì í yí padà. Ó ní ọgbọ́n ọ̀rọ̀. Olúwa ní olùṣọ́ àgùntàn mi, kò sí ìgbà tó lè yí padà. Èmi kì yóò ṣàláì ní. Kò sí ìgbà tó lè yí padà. Bó bá wù jọba kó pèsè sẹ́, bó bá wù jọba kó pèsè sẹ́, kò sí ìgbà tó lè yí padà. Hallelujah o. Dípò kí àwọn olùṣọ́ àgùntàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ̀ kó alẹ́lẹ́ yìí, wọ́n wá ń kó wa ní ohun tí a lè pè ní situational gospel. Ìrere ohun tí à ń là kọjá náà wàásù fún wa, kì í ṣe ìrere òótọ́. Ìrere tí ọ̀pọ̀lọpọ̀ wa wàásù bí tá a bá dé ìlú èbó kò ní ṣiṣẹ́. Torí nílùú èbó tó di pọ́ wọn ti graduate, wọn ti pèsè iṣẹ́ lẹ̀, wọ́n mọ iye tó graduate, wọ́n mọ iye tó máa serve, wọ́n mọ iye tó ń wọ university, wọ́n lè ti pèsè iṣẹ́ lẹ̀. Japan is very good at that. Tó wá lọ bẹ̀ tó pé èsù lè torí iṣẹ́ ò lè ta. Kí ni mo sọ yẹn? Then bó o bá lè Haúsá gan ò lè ta, àbọ̀ bá kà fún Yorùbá mẹ́. Torí olójú Haúsá tí ń wáṣẹ́ tí ń gbé kí tí ń gbé sàtífíkẹ́ẹ̀tì kiri o. Bó bá burúburú Haúsá ọ̀tàtà o. Bàbá bá lọ ní ó tẹ̀gùsí yóò tún kọjá sálùbọ́sà. Owó náà sì ń kà ní ọjà kọ̀ọ̀kan Yorùbá ọ̀ka o. Ṣùgbọ́n torí wípé àgbègbè tí à ń kọ́rọ́ orí bákan, wàá gbé ìrere kalẹ̀. Wọ́n tó rí báyìí, wọ́n tó rí báyìí, wọ́n tó rí báyìí. Bí wọ́n sì ṣe sọ yẹ, oúnjẹ tèmi, oúnjẹ tèmi ló máa gbé àdúrà yẹn, mo gbọ́dọ̀ gbà, mo gbọ́dọ̀ gbà ni. Àdúrà tó ń gbà fún yín, àdúrà ń tẹ̀ ńlá àkọ́jẹ́ situational prayer ni.
Àdúrà gidi ń bẹ nínú Bíbélì. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Kì í ṣe pé torí pé ìjọba pẹ̀lú iṣẹ́ o, ṣùgbọ́n torí pé ó jẹ́ ọ̀rọ̀ rẹ̀. Àìní yẹn kì í ṣe sẹ́nìkan o. Gbogbo tá a bá ń pè láìní ló kọ́fà ló là kọjá. Ó lè ṣàyọmọ bí èmi kì yóò ṣe aláìní ọmọ ní ti tèmi, kì í ṣe pé gbogbo ọmọ tán. Ó lè ṣe tọkọ, èmi kì yóò ṣe aláìní adé orí, èmi kì yóò ṣe aláìní aya, èmi kì yóò ṣe aláìní olùrànlọ́wọ́. Gbogbo nǹkan tí a bá lè pè ní àìní, òun ni ó là kọjá. Èmi kì yóò ṣe aláìní ọgbọ́n. Torí nínú ọ̀rọ̀ yẹn tó sọ fún wa ní pé wípé ó ń tọ́ mi nípa ọ̀nà òdodo rẹ̀. Tábà kọ́ ló ń tọ́ yẹn, kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni ìtumọ̀ kọ́ ló ń tọ́ yẹn? Ọgbọ́n ni. You have counsels. O ní ìtọ́ni, o ní directions. Má lọ báyìí, lọ báyìí, gbéra láàkó yìí, má gbéra, dúró, nítorí pé ní ọ̀la mi má dàrẹ́ láàmú àti yanjú ẹ̀kọ́ tó débẹ̀. Gbogbo eléyìí yìí kò ìgbà ò lè yí padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìnyí, ayé wọn kọ́kàn kó ìyá yìí. Ó ń bá gọ́fúmẹ̀ntì lọ, ó bá gọ́fúmẹ̀ntì padà. Nígbà yàrá àdúrà wà ń bẹ wọn gbẹ tọ́lọ́ bá tiẹ̀ lè jẹ́ bàbá aláìsàn ẹ̀kọ́ lọ. Tó ń bá lọ tí ẹnì bá wọlé núrìṣẹ́ yàrá àdúrà wà ń bẹ wọn ò lójútùú. Goodluck débẹ̀, Goodluck Goodluck fún wọn. Buhari ti wà bẹ́ẹ̀ báyìí ṣe bàbá mo rí kankan náà. Ìṣe máa fi yọ̀ wọ́n, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ kó yé wípé kì í ṣe ìyẹn tó yẹ kó máa darí ilé ayé yìí. Ọgbọ́n Ọlọ́run ti dúró àti kọ́ kalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ohun gbogbo yóò máa ṣiṣẹ́ pọ̀ fún ẹ̀kọ́. Ó ti bẹ̀rẹ̀ sí gbàdúrà báyìí lórí Kama 2020 pé it shall be for the good of the church. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run yí padà. Company aláìmátà ò lè yí padà. Ọlọ́run ti sọ wípé òun mú gbogbo ṣiṣẹ́ pọ̀ fún rere, àfi tí ìbá sọ Ọlọ́run lókè àlókù. Ẹlòmíín ní ìsìnká ìrètí ẹ̀ ní pé tọ́lọ́ bá tẹ̀lé jẹ́ àkọsí bá Buhari ká yọjú ẹ̀. Bẹ́ẹ̀ ni bóyá ìdọ́lá tí mo mọ́ ti tọ́ bá ẹ lọ tí bọ́dá mi bá ìwọlé wọn òrìṣẹ́ yìí ò túmọ̀ sí pé ó rìṣẹ́. Wọ́n wà bẹ́ẹ̀, wọn ò sí bẹ́ẹ̀. Olúwa ni olùṣọ́ àgùntàn rẹ. Èyí ni ọgbọ́n Ọlọ́run. Ó wàá gbé ọkàn rẹ kúrò lórí pé kíjọba ìjẹ́ yí padà. Ó wàá gbé sẹ́rí ọ̀rọ̀ Ọlọ́run. Ó wàá dá ìjọba tiẹ̀ nípa ọ̀rọ̀ ẹnu rẹ. Ẹ gbé ọrọ̀ ajé yín kalẹ̀ nípa ọ̀rọ̀ ẹnu yín. Ẹ má gbòde ọrọ̀ ajé ìjọba. Ọrọ̀ ajé ìjọba ó dára, ó dára, ó sàn kí gbogbo èèyàn níbi rí sí i. Ṣùgbọ́n ẹ̀yin ẹ má gbòde ìgbà yẹn, torí pé ẹ̀yin ọ̀tọ̀ nìyí. Olú àlùfáà. Ẹ̀yin ìlú tí a tẹ̀dó sí orí òkè tí kò lè ṣe kí kò lè farasin. Kò sí ìjọba tó lè mú ìfarasin. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ church ní ọgbọ́n ènìyàn ló ń darí ayé wọn. Ọgbọ́n èèyàn, ọgbọ́n èèyàn, ọgbọ́n èèyàn ló ń darí ayé wọn. Ẹ má jẹ́ kí ọgbọ́n ènìyàn kó jẹ́ òun lẹ́ẹ̀gbẹ̀rẹ̀ ayé yìí lórí. Mi ìsọpọ́gbọ́n ènìyàn ò dáa, ṣùgbọ́n a máa jákulẹ̀. Ẹ wo ohun tí ẹlòmíì là kọjá kó tó ní ìwé ẹ̀rí. Ẹ wá ohun tó tún là kọjá lẹ́yìn kò ní ìwé ẹ̀rí. Tá a bá wà wà ìgbéwèé ẹ̀rí yóò ṣe sí àrè káì kúkú bẹ̀rẹ̀ ká lọ kọ́sẹ́ láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní ti Ọlọ́run, ó lè má ṣe bí àwọn ará àgbáni ti ṣe ní tiẹ̀ máa rí pé ìwọ ó kàn kàwé láti ran iṣẹ́ tiẹ̀ lọ́wọ́ ni. Yes! Ṣùgbọ́n àwọn wò pé àwọn adájọ́ àkọ́kọ́ wọ́n ti ṣèrè, àwọn akẹ́lẹ́kà àkọ́kọ́ wọ́n ti ṣèrè, tó tèmi náà gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó lè má rí bẹ́ẹ̀. Ó lè má rí bẹ́ẹ̀.
Ó yìí sọ̀rọ̀ sí o, èrò òsì ló ní. Kí ni mo sọ yẹn? Ẹni tó bá ti ní Kristi kì í ṣe olòṣì. Nígbà bá sọ pé Jésù ìwọ lolúwa àti olùgbàlà, ó yìí sọ̀rọ̀ sí. Nǹkan bàjá kì í ṣe sùn, kì í ṣe ọ̀tá alé rẹ, kì í ṣe ìyá rẹ, kì í ṣe ìyálé ìyá rẹ, kì í ṣarúgbó tẹ̀ tó ń gbé. Nǹkan bàjá ní èrò òsì. Ẹnìkan ló ń wọ ṣọ́ọ̀bù wá rí èsè ọ̀pọ̀ lára ògiri. Ẹni tó tutọ́ lè kọ́ fẹsẹ̀ lọ́mọ títọ́ jẹ́ ló mọ tán fi tọ́ sí. Kí ló kàn wọ́n pẹ̀lú èsì? Gbé fleet kí àwọn ìwọ wọn gbà pé òkúta ni, torí tó bá ti gbà pé òkúta yóò jó òkúta mọ́ ní kò tọ́. Ìwọ wọn gbà pé kí ni wọ́n gbà pé òkúta ni, torí pé àṣà tiwa ló sọ yí pé èsì ní yọwọ́ omi, àṣà tiwa ni. Báwùsá bá rí kò ní túmọ̀ sí. Tọ́wọ́ bá ṣe é sun jẹ yóò sùn jẹ jẹun. Ṣùgbọ́n nítorí àṣà tiwa wọ́n ṣe gbé kalẹ̀, ó sì ti di ọgbọ́n rẹ lójú odò ha. Ìwọ wa sọ wípé bí wọ́n tiẹ̀ jẹ́ pé wọ́n lò ó fún ibi, ire ni ó já sí. Ó ti tó. Ẹ ábàtí wàá wíwèé sí yẹn, òní ìlédè ní ọ̀rọ̀ àgbàdo àbẹ̀. Àkọ́kọ́ yóò tàn kándù, tó bá sì kejì yóò lo òróró, ẹlẹ́ẹ̀kẹta yóò lo tùràrí, ìkẹrin yóò lo omi, ìkarùn yóò lo mántù. Gbogbo wọn ló sì máa fún lówó. Àtọ́ ò lè lọ lọ́fẹ̀ẹ́ o. Àbí ẹ owó tó tún lé ìṣòkòwò ẹ àlèlè o. Ṣùgbọ́n nítorí pé a ti gbé ilé ayé wa ní ọgbọ́n ènìyàn, ó ṣòro fún wa láti gbàgbọ́ wípé nǹkan ṣe é pé kò ní ìtumọ̀. Ọ̀tọ̀ ní pé ọkàn wa ò sí lọ́dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìwé Kólósè ṣe sọ. Nígbà tí a ti jí wa dìde pẹ̀lú Kristi, ó ní ẹ jẹ́ ká gbé ọkàn wa sí nǹkan ti ọ̀run. Mo sọ pé ó yí sọ̀rọ̀ sí èrò òsì òní. O sì gbọ́dọ̀ bá èrò òsì wí, kì í soso àtàjẹ lọ́ọ̀bà wí, bá èrò òsì wí. Bó wá sì fẹ́ bá ó kì í ṣe tó dé. Sọ fún wípé gbogbo tí bàbá ní tèmi ni. Bí mo tiẹ̀ tí fojú rí, ìgbàgbọ́ tí bàbá wa Abraham ní nìyẹn. Nínú gbogbo Bíbélì kó tó di pé Kristi dé, àtìgbà tí Kristi ń wàásù, ìgbàgbọ́ tí ara ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà nígbà bá tó fojú rí ìgbàgbọ́ tara. Ṣùgbọ́n ìgbàgbọ́ tí Abraham ló yàtọ̀, kò fojú rí, ó sì gbà á lọ. Torí pé kọ̀ọ̀kan Ọlọ́run ti sòkú ní ara yìí ló ń bá rìn. Ó wà lẹ́gbẹ̀ẹ́ títì, o ò rí mọ́tò, fi ẹnu rẹ wá mọ́tò tiẹ̀ jáde. Kí mo sọ yẹn? Fi ẹnu rẹ fi wá jáde. Àpọ̀n títí ṣe wá dá báyìí. Á àìsèkò ni o. Á àìsèkò ọ̀pẹ̀ bẹ́ẹ̀. Ó lè ní ó pẹ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì, ọkàn yẹ kó ra gbé ojú ẹ̀ kó lórí iṣẹ́ tí ń wá ni, kó sì sọ pé Olúwa, ire wo ló yí mi ká? Àǹfààní wo ló wà lágbègbè mi? Jẹ́ kí n rí i. Èmi tí màá kó mú mi dùbúlẹ̀ nínú pápá òtútù, kò sì lọ sí àwọn mi dákọ́rọ́, ó ń tú ọkàn mi lára. Gbogbo ibi tó dá mi sí, ire kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ rí. Kò síbi tí Ọlọ́run fìdí rẹ̀ sí tí ò sí rí bẹ́ẹ̀. Má wàá dúdú sí ire tibẹ̀ kó má wá tìdálẹ̀ kiri. Tí Ọlọ́run bá fìdí èèyàn kalẹ̀ ní Jẹ́ríkò tó kó lọ Kápánámù, ìyà ní wá lọ. Ìyà ló ṣe kí ni ló ń wá lọ. Mo jókòó máa ń wo ìtàn bàbá wa Abraham. A máa ń tà wá púpọ̀ torí pọ̀pọ̀ wa ìka Bíbélì. Wọ́n nítorí kó fún Isaac fọlọ́run fún Isaac fọlọ́run náà ti bless ẹ̀. Irọ́ ni o. Nínú Genesis orí 13, kó tó di kó àti Lọ́ọ̀tì ti pínyà, lẹ́sẹ̀ kẹfà, Bíbélì wípé ilẹ̀ ò sì gbà tán ní mọ́ lọ́dún túká. Pé àdúgbò yóò gba gbogbo ohun tí Abraham àti Lọ́ọ̀tì ní. Lọ́ọ̀tì gan tí ọ̀gbọ́n náà ń bùkún nípasẹ̀ Abraham. Lọ́ọ̀tì ọ̀gbọ́n náà wọ́n náà ò sì pé Lọ́ọ̀tì. Ṣùgbọ́n wọ́n ní pé bá Abraham rìn, gbogbo nǹkan ẹ̀sìn pọ̀ sí.
Àwọn alẹ́ torí pọ̀ báísìkì Ọlọ́run ní náírà ìsirẹ̀. Torí tá a bá fẹ́ gbọ́ fún wọn lu ọ̀rọ̀ yẹn pé orí wa move. Hallelujah o. Mo wá wòye pé nígbà tí Lot lọ tán, Ọlọ́run tó pe Abraham, ó bá sọ̀rọ̀. Ó wá ní kó gbójú ẹ̀ sókè. Túmọ̀ gbójú sókè yẹn ni pé má wo circumstances, má wo tó yí ọ̀ka. Ẹlòmíì ní ìsìn báyìí sọ̀rọ̀, ẹlòmíì ni pé ó wo Ìpẹ́tù, ẹlòmíì ó ń wo Ìbàdàn, ẹlòmíì ó ń wo ọjọ́ orí, ẹlòmíì wo certificate. Gbójú kó bẹ́ẹ̀. Ilẹ̀ gbígbẹ ni Lot ti fi ilẹ̀ fún Abraham. Lọ́wọ́ sọ pé Abraham, bí ojú ẹ bá ṣe lè rí tó, èmi ò fi fún ọ. Sẹ́yìn òkòjú tara ni òun bá kó wò lọ́kàn bò lè rí tó ọ̀bà rí gànà kò lè rí ńlọ́ba rí ní márùn yóò sọ. Ṣùgbọ́n ní ọjọ́ ẹ̀mí rẹ, o lè nílò èkó bó ṣe jókòó yìí. Ó ní mo sì fi fún ọ. O lè rí mọ́tò rẹ, o lè rí ọkọ̀ rẹ, o lè rí ọmọ rẹ, o lè rí ilé rẹ, ó ní mo sì fi fún ọ. Bí ojú rẹ sí nǹkan ti ẹ̀mí. Lockdown lè ó lè pàṣẹ ẹ̀jẹ̀ láò gbójú kò mẹ́. Kí ni mo sọ yẹn? Gbójú sí nǹkan mi. Má mọ̀ ọba dárò, má mọ̀ ọba complain, gbójú sí nǹkan mi. Ọlọ́run sì ká àwọn ìwọlé kọjá tó máa ta padà láyé. Kọjá tó máa ta padà. Ọlọ́run yóò mú kọ́sítọ́mà tiẹ̀ wá. Náà ọmọ ọba wọlé lọ́dún yìí, ọ̀ jẹun, ó sì rí ṣe. Hallelujah o. Sọ fún ẹnìkan yìí pé sọgbà owó náà ṣé wàá yí padà? Ó wá sàn kó yí padà. Kó o fi èrò ara sílẹ̀. Kó o mú èrò tí ọgbọ́n Ọlọ́run. Ire ló máa jẹ́ sí fún ẹ. Hallelujah.
Hallelujah.